Ó ti yá jù fáwọn èèyàn láti máa ṣiyèméjì pẹ̀lú ààrẹ tuntun, Sanwó-Olú ló sọ bẹ́ẹ̀. Gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ti bẹnu àtẹ́ lu ìwà táwọn alágbàtà epo ń hù pẹ̀lú bí wọ́n ṣe fowó kún owó epo tó sì ń kó ìnira bá àwọn aráàlú. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé 30ọjọ́ oṣù yìí ló sọ̀rọ̀ ọ̀hún lásìkò tó lọ́ọ́ ṣàbẹ̀wò àìròtẹ́lẹ̀ sáwọn òṣìṣẹ́ ìjọba ní Aláùsá, Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Ó ní ìwà ìkà ní ká máa lo àǹfààní nǹkan tó ń ṣẹlẹ̀ láti máa ní àwọn èèyàn ẹlẹgbẹ́ wa lára. Ó ní ó yẹ ká máa fi òótọ́ inú àti ìbẹ̀rù Ọlọ́run bára wa lò, nítorí bí owó epo ṣe déédéé lọ sókè táwọn mọ́tò sì ti bẹ̀rẹ̀ sí to àtògbémú sí títì nítorí kí wọ́n lè rí epo rà níyekíye tí wọ́n bá ń tà á kò bójúmu. Láti ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ní ọ̀wọ́ngógó epo tún ti bẹ̀rẹ̀ jákèjádò orílẹ̀-èdè yìí lẹ́yìn tí ààrẹ tuntun sọ nínú ọ̀rọ̀ àkọ́sọ rẹ̀ pé àwọn yóò yọwọ́ ìrànwọ́ owó orí epo. Sanwó-Olú tí igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat bá kọ́wọ̀ọ́rìn pọ̀ ní mò ń wò ó pé ó ti yá jù fáwọn èèyàn láti máa ṣe iyèméjì pẹ̀lú ààrẹ tuntun. Ìkéde lásán tí wọ́n mẹ́nu bà tí wọn ò tí ì buwọ́ lù pé kí wọ́n ṣàmúlò ẹ̀ ni wọ́n ti ń ṣe báyìí. Èmi sì rò pé ìwà àìdáa látọ̀dọ̀ àwọn alágbàtà epo wa ni láti fẹ́ lo àǹfààní níbi tí kò ti sí. Ó yẹ kí gbogbo wa yẹ ara wa wò ká sì fi òótọ́ ọnú bá ara wa lò lórílẹ̀‐èdè yìí. Tá a bá láa fẹ́ ṣe nǹkan, ó yẹ ká mọ̀ pé ó lè fẹ́ nira díẹ̀, ṣùgbọ́n tí ìgbẹ̀yìn rẹ̀ yóò padà dáa. Ó ní ìgbésẹ̀ kankan kò tí ì wáyé lórí ìkéde tí wọ́n ṣe tó fi lè di pé kí wọ́n máa tò ra epo. Ó ló dá òun lójú pé ìjọba àpapọ̀ tá a ní kò ní káwọ́ gbéra lórí ọ̀rọ̀ náà àti pé wọn yóò wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, wọn yóò sì wá ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún láìpẹ́ gẹ́gẹ́ bó ṣe wí. Ó wáá rọ àwọn èèyàn láti máa bá iṣẹ́ wọn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ láì fi ti ohun tó ń ṣẹlẹ̀ ṣe, kí wọ́n sì tẹ̀lé òfin nítorí láìpẹ́ yìí ni nǹkan yóò yí padà sí dáadáa fún gbogbo aráàlú. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.